Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wa a ní àkókò. Yes. Ẹ jọ̀ọ́, ká tó jẹun. Are we ready? Gbogbo ẹni tó wà ní gbàgede yìí, tẹ ẹ bá mọ̀ pé lóòótọ́ nǹkan tá a wá ṣe lélẹ́yìí, tá a bá ti ń sọ, ẹ máa dá wa lóhùn. A máa spell Olókun ká fi gé àkàrà òyìnbó yìí. Distinguished ladies and gentlemen, give me an O L, a sounding O K U, and the last N. Olókun Festival Foundation at 20, by the grace of God.
To Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.